Orí mi sú. Mo fẹ́ jẹ́ ní ìjọ kan. Ok, náà kékeré.
Ṣé òun náà kọ́ ni?
No, ìràwọ̀ ilẹ̀ nìyẹn.
Ó ti da bẹ́ẹ̀ kó wọ́n pọ̀ jùlọ. Àwọn obìnrin míì, wọ́n máa ń complain pé abẹ́ àwọn ń rùn, abẹ́ àwọn ń rùn. Wọ́n lè máa rùn bí ẹja tútù tó ti bí ẹja ọjọ́ kejì àbí ọjọ́ kẹta. Abẹ́ lè máa rùn bí òkú eku. Má bá ká obìnrin míì mọ́ kinní báyìí tán bá tán fẹ́ bá a lò pọ̀, ọkọ ìyàwó tí ń bá ṣe kinní báyìí yóò dìtọ́ ẹnu báyìí ni.
Sperm obìnrin àbí inú obìnrin míì tí wọ́n ti ń bá ṣeré, tó wáyé pé ó ti ń ṣe omi ìdùnnú jáde díẹ̀ díẹ̀ ṣe ń sìn, ó lè máa rùn bí ẹyin tí mo sọ yẹn. Ṣe ń sìn. So but ètò àti pé tó wá rùn bí ẹja àbó rùn bí òkú eku, ìyẹn tó lè fa.
Yorùbá Gidi TV.
Àwọn tó bá ṣì wà láti bí 18 sí 30 years, ìbóbìnrin wọn sùn kò gbọdọ̀ ó pọ̀ jù, kò gbọdọ̀ ju ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ lọ.
Tí láàrin 18 sí 30.
30 years.
Pé èèyàn ń bóbìnrin lò pọ̀.
Kò gbọdọ̀ ju ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ lọ.
Ṣùgbọ́n ẹ̀mẹrin ó lè jẹ́ látàárọ̀ dalẹ́ marathon.
Ẹ̀ òun ló wá mọ̀, ó fẹ́ ṣẹlẹ̀ léṣe ni. Ẹlòmíì tó wá wọ 50 sí 80, ó wá ti obìnrin mọ́lé, tó wá bẹ̀rẹ̀ sí ó fẹ́ parẹ́.
Ó fẹ́ kó gbà pé ọkùnrin làdá.
Obìnrin yẹn wá gbà, òun náà wá gbà sọ ọ̀hún.
Torí àwọn obìnrin míì hàn wí, èèyàn ò fẹ́ kóbìnrin míì gbà pé ah, O ò tí ì bá yẹn pàdé rí.
Tí a fẹ́ kó gbà. Tí a fẹ́ kó gbà, tó pé naturally ni ó ti wá.
Èmi ọkùnrin 10.
Tó pé naturally ló fi wá, tó lo àwọn oògùn tiwa yìí, tó pé naturally ó dáa.
Ok, èèyàn lè lo 30 minutes non stop.
Ó lè lo 1 hour.
Kí kò sí tí fi ṣe èèyàn.
Tó pé natural ara ẹ̀ bá gbé. Ṣé wọ́n ti ń sìn? Ṣùgbọ́n ìwà ló ń tààrà ẹ̀ wá gbé. Ó wá ń lo 3-4 hours tó yẹ lo drug, ìgbẹ̀yìn ẹ̀ ò dáa, ó lè fa stroke, ó lè fa ara gbígbọ̀n. Ṣé ti ń sìn? Ó lè fẹ́ kéèyàn ò fọ́ lójú. Tó wá di pé iṣẹ́ yẹn ti ń ṣiṣẹ́ pákáleke, tẹ́mi ń ṣiṣẹ́ gbàràwàrà, tí nǹkan ọmọkùnrin wá lélẹ̀, àti lẹ́yìn tó pé ó lóògùn yìí tí nǹkan ọmọkùnrin yẹn lélẹ̀ ọjọ́ 3 tí ò rọ̀.
Ó lorú àwọn oògùn tẹ táwọn èèyàn yẹn máa ń lò.
Wọ́n náà drug burúkú yẹn. Nígbà tó wá lò ó, ó wá lélẹ̀ fọdún ọjọ́ 3, wọ́n láti padà gbé wá.
Sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, nígbà tó gbé wá, ẹ̀gbọ́n nǹkan tó ṣe ó ti ṣe, obìnrin tọ̀hún ti padà sọ pé ó ṣe, ó ti kọ́kọ́ yìn, ó ti padà tó wá sú wípé ah, ó try, ó ń try, ah, ṣe dáadáa, bọ̀dá kí ah, try gan.
Ó gbẹ̀jẹ̀ lára mi ni.
Bọ̀dá kí ló dé adé ẹ dìde, ó bá ti dànù.
Wọ́n pa mí kẹ̀.
Nǹkan ọmọkùnrin ò bá rọ̀. So kí lè padà ṣe fún ni pé a padà tún ṣe àṣejẹ tó bá yẹ kí nǹkan ọmọkùnrin yẹn kó wálé pàápàá. Àṣejẹ tá a fi ń pa okó, a máa pa okó yẹn, a ṣe àfún ní nǹkan tó máa lò padà tó máa tó jí.
Tààrẹ ó fi wá.
If not so, tó bá le bẹ́ẹ̀, tó bá wọ ọjọ́ 7, ó lè kú o.
Normal. Ikú ni.
Yorùbá Gidi TV.
Àìsàn iṣan ara, èèyàn fẹ́ ọwọ́ ẹ̀ ń gbọ̀n ni o, àbá rẹ̀ ń gbọ̀n ni o, àbó wọ̀ pọ̀ fẹ́ ní stroke, àbó tí wọ́n ti wá ní stroke rí, wọ́n fẹ́ kó ń gbádùn lè gbọ́ àbámi sọ nípa àlùkérésè yìí. Tí obìnrin tó bá jẹ́ pé ó ní àìsàn inú láti ní oyún, tó yẹ pé àti wá rí nírí pé kò sí tí ó ń dà á láàmú mọ́, wọ́n ti ṣe test fún, eléyìí ò dà á láàmú, eléyìí ò dà á láàmú, eléyìí ò dà á láàmú. Wọ́n tó àgbàlagbà wa ní kó máa ṣe ni pé a máa gbo ewé àlùkérésè yìí. A máa gbó fún un. Tó bá ti ń gbó fún un, a máa mú, a mú láàárọ̀, a mú lálẹ́, a mú láàárọ̀, a mú lálẹ́. Then ẹ wo èso abèrè, a máa wá lọ̀ ní powder, a lọ̀ ní powder pátápátá, a ní pé kó máa fi yẹn lo omi. A máa fi yẹn lo omi. Ó ti parí. Nǹkan tó máa lò nìyẹn fún obìnrin tó bá ń bẹ lọ́hùn fọ́mọ.
Ok, ó wúlò fóbìnrin tó bá ń bẹ lọ́hùn Yóò bí wẹ́rẹ́ pẹ̀lẹ́lẹ́, yóò lóyún.
lọ́hùn fọ́mọ. A lóyún bọ̀ tí ó wà fún nìyẹn. Then wọ́n tún pè ní, mo ní pè ní ewé tèmísàn. Tá a bá fẹ́ lò ó fún nǹkan míì, bíi pé ọjà ò yá, bíi pé ẹ̀yọ́nú ò tó lára èèyàn, bíi pé ó wà níbì kan, ó dà pé àwọn tó yẹ kó ṣe láàánú ò rí, wọ́n á ní kó lọ já ewé yìí, kó fọwọ́ lù lẹ́ẹ̀mẹ́ta. So irú ewé tẹ̀ ń wò yìí ń sìn, ohun tí a fi ń ṣe tó jẹ́ kókó ni pé ohun tí a fi ń ṣe pọ̀, Ṣùgbọ́n ara ẹ̀, òun náà ni a fi ń ṣe apààgùn. Tí ẹni bá lọ pé wọ́n tẹ ògùn mọ́lẹ̀.
Ok, nínú oko.
àbí Ó tẹ nǹkan mọ́lẹ̀. Àbí ó di pé ẹlòmíì wọ́n fi nǹkan kàn lára.
Wọ́n sọ lọ́ta.
Àbí ẹlòmíì ó lọ súnmọ́ obìnrin tó pé ó lọ yíwọ́.
Olùmọ̀gùn.
Ẹ̀hẹ́n, ká pè bẹ́ẹ̀.
obìnrin Olóbìnrin.
Ẹ̀hẹ́n. Tí yẹn bá ti, àwọn bàbá máa ń ní lé ńgbà yẹn. Wọ́n máa ti rẹ́ sínú agolo bọ́ǹfìtà. So Ìtọ̀ náà fi ń rẹ́.
Sómi ògì náà fi rẹ́ ni ẹ? Ìtọ̀ èèyàn àbí ti màálù?
Ìtọ̀ èèyàn náà fi rẹ́.
Ìtọ̀ aláboyún àbí ordinary person?
Ìtọ̀ Ordinary person náà ni. Wọ́n á fi rẹ́, wọ́n á wá dé pa síbẹ̀.
Yorùbá Gidi TV.
Ó ti da bẹ́ẹ̀ kí wọ́n pọ̀ jùlọ.
Orí mi sú. Mo fẹ́ jẹ́ ní ìjọ ìkan. Ok, náà kékeré.
Ṣé òun náà kọ́ ni?
Náà, ìràwọ̀ ilẹ̀ nìyẹn.
Méjì ò bá ṣàyàn jẹ́ nǹkan.
Tí ìjọba ṣe.
Ẹ fi sùúrù kọjá.
Kò lè bí ìtara ìpínlẹ̀ náà. Okay.
Àní fàìsàn lògbà nígbà kankan, pírí lologójì, kókókó lára ọ̀tá àwọ̀ mọ́lẹ̀ lójoojúmọ́ ayé gbogbo. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin èèyàn mi yíká gbogbo bí ẹ ti ń láǹfààní àti wò mí yíká àgbáyé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV ńlá wà yìí lórí ètò tá a ti máa ń sọ pé àní fàìsàn lògbà, tá a ti ń sọ wípé ìlera pípé ń lo oògùn ọrọ̀ lórí ètò eléyìí tá a ti máa ń sọ wípé ká wà lálàáfíà ní tó ṣe kókó jùlọ náà la wà yìí. Èmi àti bàbá Aládò tó jẹ́ bá a ṣègùn ìlú Ìbàrìbà, ẹ ti joyè ńlú Ìbàrìbà gẹ́gẹ́ bí bá a ṣègùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní àlejò mi.
Bàdà ìṣègùn. Bàdà
Bàdà ṣègùn ìlú Ìbàrìbà, tí wọ́n ń lo ewé àtegbò láti fi ṣọmọ aráyé lóore. Wọ́n ń lo ewé àtegbò láti fi ṣe oògùn tí ń túni sílẹ̀ nínú àìsàn nílànà ìgbàlódé ni, tó fi jẹ́ pé àjọ NAFDAC ó ń fi òǹtẹ̀ lu àwọn oògùn wọn bíi Lego, Oskonto àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ fúngbáfúngbé àlàyé ọ̀rọ̀ tó pọ̀ lórí ètò yìí nípa àlàáfíà wa, bá a ṣe lè ṣàmúlò ewé àtegbò àti pé bó ṣe yẹ ká fọwọ́ pàtàkì mú ọ̀rọ̀ ewé àtegbò ńlẹ̀ bàbá wa fáǹfààní ara wa ni. Wọ́n ní gbogbo ohun tí ń bẹ níbí pátá ló wúlò fún wa.
Lílò ni. Lílò ni.
Ẹ bá ń káwọn èèyàn.
Ọlọ́run ṣe gbogbo nǹkan pátápátá, ó ṣe nítorí àwa èèyàn ni. Ní àkọ́kọ́, ká tó máa bá lọ, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní gbogbo àgbáyé pátápátá wípé àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ò ní fi ṣe wá o.
Àmín, àmín.
Àìsàn tí ò gbóògùn, ọmọ aráyé ò ní fi ṣe wá o.
Àmín o.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, ohun tó ń jẹ́ àfọwọ́fà àwa fúnra wa, èyí tó ń tìyàn kọlu àfọwọ́fà ò ní kọlù wá o.
Àmín, àmín.
Nítorí pé ọ̀nà mẹ́ta òun ni àìsàn máa ń gbé báyàn.
Ọ̀nà mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ní àkọ́kọ́ nínú ẹ̀ ní àfọwọ́fà. Púpọ̀ ẹlòmíì tó bá ní nǹkan ń ṣe òun, òun fúnra rẹ̀, òun fọwọ́ ara ẹ̀ fà á. Bóyá níbi jíjẹ, níbi ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin síra wọn, níbi ìhùwàsí, níbi àṣejù tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé kò tiẹ̀ ní máa sùn.
Ok, bóyá iṣẹ́.
Kò ní sùn rárá rárá. Ó lè níṣẹ́, ó lè lóun ń ṣàdúrà, ó lè ní òun ṣe kíní kan. Ṣé rí
Ó lè máa wo fíìmù, ó lè máa tẹ social media.
ó lè máa tẹ fóònù, ó lè máa wo Kò wá ní sùn. Á ní èmi ò ń sùn tèmi, èmi ò ń sùn tèmi. Nígbà tó bá yá tí wàhálà bá dé bá, ẹ rí i pé apá owó lè má ka.
Gbà akíkanjú.
Ìyẹn àfọwọ́fà nìyẹn.
Ó lè máa rò pé ká lè pín ńlá kíkanjú.
Irọ́ ni. Ní tó bá padà dé, owó agbára owó ò ní ka mọ́.
Wọ́n máa ní pójú máa ń towó ń gbà mí, àìsàn tó máa ṣe wá tójú máa fi towó, Ọlọ́run ní fi gbé àgbẹ̀ yín lólùfẹ́ wa o.
Àmín o. Àmín o.
Dẹ̀ mo wá sọ nípa pé níbi jíjẹ, ẹlòmíì wà pé ikọ́ máa ń dà á láàmú. Bò ó lóun ṣáà like àgbọn àti gàrí, mo ṣáà like àgbọn àti gàrí.
Ó sì ń wúkọ́.
Ó dẹ̀ ń wúkọ́. Ní tó fẹ́ pa òun ló fọwọ́ rẹ̀ fà nìyẹn.
Oníkọ́ fẹ́ pekú.
Ẹlòmíì ó máa ń wúkọ́ náà ní máa ń wúkọ́ ní tí màá mu sìgá, tí ì bá mu sìgá mi lè wá dáadáa, ó máa jẹ́ kójú mi pé wá. Ohun tó máa pa òun ló ṣe òun náà ni pé àtẹnujẹ ló máa pa. Ẹlòmíì wà tó jẹ́ pé ọkùnrin tó bá lálàáfíà dáadáa, tó bá wà ní èjì kan sí èjì kan àti bóbìnrin sùn ẹ̀, ó ní bó ṣe ń ṣe.
Tara ẹ̀ bá pé.
Àwọn tó bá ṣe wà láti bí 18 sí 30 years, ìbóbìnrin wọn sùn kò gbọdọ̀, ó pọ̀ jù, kò gbọdọ̀ ju ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ lọ.
Tí láàrin 18 sí 30.
30 years.
Pé èèyàn ń bóbìnrin lò pọ̀.
Kò gbọdọ̀ ju ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ lọ.
Ṣùgbọ́n ẹ̀mẹrin ó lè jẹ́ látàárọ̀ dalẹ́, marathon.
Ẹ̀ òun ló wá mọ̀, ó fẹ́ ṣẹlẹ̀ léṣe ni. Ẹlòmíì tó wá wọ 50 sí 80, ó wá ti obìnrin mọ́lé, tó wá bẹ̀rẹ̀ sí ó fẹ́ parẹ́.
Ó fẹ́ kó gbà pé ọkùnrin làdá.
Obìnrin yẹn wá gbà, òun náà wá gbà sí ọ̀hún.
Ṣé n tẹ́ ń sọ ni pé àwọn tí máa ń lo wọ́n pè nǹkan kan ní Viagra, àwọn nǹkan tí wọ́n Ṣebí àwọn tí yìí, ṣé àwọn tí máa ń mú
Aburú ni. Ewé àti egbò leléyìí. Eléyìí kì í jẹ́ kéèyàn ṣe nǹkan pákáleke.
Ok, ó yàtọ̀ sáwọn yẹn.
Ó yàtọ̀ sí yẹn. Tí ẹ bá lo àwọn oògùn sàgbàdéwé wa, àbí ó lo pillar mixture, àbí òpómúléró lólò, ó máa lè bóbìnrin ṣe ní normal.
Ok, ní normal tó jẹ́ kéèyàn ó ṣe.
Ní normal tó yẹ kó ṣe. Ìyẹn mo sọ pé ẹni tó bá jẹ́ láti 50 sókè, ó fẹ́ bóbìnrin ṣe, tó bá ti ṣe ẹ̀ẹ̀kan lálẹ́ kó tó sùn, kó tún ṣe ẹ̀ẹ̀kan láàárọ̀ ọjọ́ kejì, ó ti tó.
Ọmọlúwàbí. A jẹ́ pé n tó àwọn egbòogi yìí ń ṣe ni pé ó ń ṣe àtúnṣe sí àwọn nǹkan tó lè máa jẹ́ kéèyàn ó di ọ̀lẹ.
Ó tán tó ń ṣe nìyẹn. Kò ń ṣe drug tó máa jẹ́, kò ń ṣe enhancer tó máa jẹ́ kéèyàn máa ṣe, tó máa le, tójú ẹ̀ máa ràn kankankan.
Ṣùgbọ́n yóò kàn ṣe àwọn iṣẹ́ tó yẹ ló kó ṣe lágọ̀ọ́ ara téèyàn ó fi dá pé lọ́kùnrin.
Bó ṣe jẹ́ gan nìyẹn.
Ìṣẹ́jú mélòó ló yẹ kọ́kùnrin ó lò lórí obìnrin? Torí ẹ máa ń sọ pé ẹlòmíì ní ìṣẹ́jú kan lòun máa da tọwọ́ òun lẹ̀. Ẹlòmíì ní tí n bá gbóbìnrin báyìí, 30 minutes mo sì mú ẹ kàn sí máa gbọ́ àtẹ́wọ́ ni, kò ní dúró. Ẹ gbọ́.
Ṣe rí, gbogbo wa, Ọlọ́run ò dáa dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a ní pé oògùn eléyìí ó ń ṣiṣẹ́ naturally, bí oníwàkú bá ṣe wà, tágbà ẹ̀ bá ṣe mọ, wọ́n ní bọ́wọ́ ikú bá ṣe mọ ní ìtẹ́ ìwọ̀n ló ṣe máa ń mọ. Kí ṣe ń sìn nígbà tí eku fẹ́ kọ́ bẹ́ẹ̀dì, tó fẹ́ kọ́ ilé bẹ́ẹ̀dì ẹ̀, kó ní ra bẹ́ẹ̀dì ńlá kékeré, size ẹ̀ náà máa tẹ́ ẹ̀ sí ìyẹn ní ẹyẹ.
Bẹ́ẹ̀ni, ẹyẹ.
So àbí bẹ́ẹ̀ ni sọ.
Bẹ́ẹ̀ni, ẹyẹ bá fẹ́ ṣe.
ìwọ̀n eku Ìwọ̀n ẹyẹ ni ìwọ̀n ìtẹ́ Àbí ìwọ̀n eku náà ni ìwọ̀n ìtẹ́ náà.
Ìwọ̀n ìtẹ́.
So nípa báyìí, ọkùnrin tí kò fẹ́ bóbìnrin ṣe kò gbọ́dọ̀ ṣàṣejù.
Torí àwọn obìnrin míì hàn wí, èèyàn ò fẹ́ kóbìnrin míì gbà pé
Ṣe sí. Tí a fẹ́ kó gbà.
O ò tí ì bá yẹn pàdé rí.
Tí a fẹ́ kó gbà tó pé naturally ni ó ti wá Tó pé naturally ló fi wá, tó lo àwọn oògùn tiwa yìí, tó pé naturally ó dáa.
Èmi ọkùnrin 10. Ok, èèyàn lè lo 30 minutes non stop.
Ó lè lo 1 hour.
Kí kò sí tí fi ṣe èèyàn.
Tó pé natural ara ẹ̀ bá gbé. Ṣé wọ́n ti ń sìn? Ṣùgbọ́n ìwà ló ń tààrà ẹ̀ wá gbé, ó wá ń lo 3-4 hours tó yẹ lo drug, ìgbẹ̀yìn ẹ̀ ò dáa, ó lè fa stroke, ó lè fa ara gbígbọ̀n. Ṣé ti ń sìn? Ó lè fẹ́ kéèyàn ò fọ́ lójú. Ìyá ló pé kó má lo Viagra, kó má lo sildenafil. Ṣé ti ń sìn? Gbogbo àwọn.
Àwọn oògùn tí máa ń mú kéèyàn ó ṣe àwọn oògùn yẹn ń tẹ̀ ń sọ ni pé bí èèyàn bá wá ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe wákàtí 4, 5, 3 látàrí nípasẹ̀ àwọn oògùn yìí, ó lè gba ojúlọ́wọ́ èèyàn lọ́wọ́ alẹ́.
Kò dáa. Ó lè gba ojú nígbà tó ó lè gba ojú lásìkò yẹn gan.
Kò túmọ̀ sí pọ́ lọ́wọ́ alẹ́ nìkan gan.
Lọ́wọ́ alẹ́, ó lè gba ojú, because reason ni pé àwọn oògùn yẹn drug ni. Nítorí máa ń ṣe ni pé ó máa ní brain, ó máa jẹ́ kí flow ẹ̀jẹ̀ kó wá síbi nǹkan ọmọkùnrin. Ẹ̀mí wa yìí á máa ṣiṣẹ́ bí pump machine tó máa ń pump omi wọlé yẹn, á máa pump gidi gan. Ẹ wá wò ó sìn, tí wọ́n bá mú high current wá fún iná ceiling fan rẹ, bó ṣe máa fẹ́ bí Helicopter bó ṣe máa fẹ́ nìyẹn.
Gidi mọ̀ ni.
Kí ni gbẹ̀yìn ẹ̀? Tó bá já ẹ̀ kó lè gé ẹ̀ lọ́rùn sọnù.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó bá gbọ́n aṣáyé lọ pa pé fan yìí má pa mí. Bẹ́ẹ̀ náà lára ṣe rí. Tó wá di pé iṣẹ́ yẹn ti ń ṣiṣẹ́ pákáleke, tẹ́mi ń ṣiṣẹ́ gbàràwàrà, tí nǹkan ọmọkùnrin wá lélẹ̀, àti lẹ́ni tó pé lóògùn yìí tí nǹkan ọmọkùnrin yẹn lélẹ̀ ọjọ́ 3 tí ò rọ̀.
Ó lorú àwọn oògùn tẹ táwọn èèyàn yẹn máa ń lò.
Wọ́n náà drug burúkú yẹn. Nígbà tó wá lò ó, ó wá lélẹ̀ fọjọ́ ọjọ́ 3, wọ́n láti padà gbé wá.
Sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ nígbà tó gbé wá, ẹ̀gbọ́n nǹkan tó ṣe ó ti ṣe, Obìnrin tọ̀hún ti padà sọ pé ó ṣe, ó ti kọ́kọ́ yìn, ó ti padà tó wá sú wípé ah, ó try, ó ń try, ah, ṣe dáadáa, bọ̀dá kí ah, try gan.
Ó gbẹ̀jẹ̀ lára mi ni.
Bọ̀dá kí ló dé adé ẹ dìde.
Wọ́n pa mí kẹ̀.
Ó bá ti dànù, nǹkan ọmọkùnrin ò bá rọ̀. So kí lè padà ṣe fún ni pé a padà tún ṣe àṣejẹ tó bá yẹ kí nǹkan ọmọkùnrin yẹn kó wálé pàápàá. Àṣejẹ tá a fi ń pa okó, a máa pa okó yẹn, a ṣe àfún ní nǹkan tó máa lò padà tó máa tó jí.
Tara ẹ̀ ó fi wá normal.
If not so, tó bá le bẹ́ẹ̀, tó bá wọ ọjọ́ 7, ó lè kú o.
Ikú ni. Hey.
So nípa báyìí, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pé mi ò lè ṣe lè ṣe, ọkùnrin ò gbọ́dọ̀ kọjá àyè ẹ̀ ní sáì tó yípa àlàáfíà ẹ pé òní kò gbé. Tẹ́ bá rọ́kùnrin tó yẹ pé ó ń ṣe wọ́n ní one minute man, one minute man, kó wá ara gbó òpó múlẹ́rọ́. Kò ṣe one minute man ò dáa, 2 minutes man ò dáa. At least èèyàn láti gbìyànjú kó ṣe ó lé ní ìṣẹ́jú 5.
Ó gbọ́dọ̀ lé ìṣẹ́jú 5 Kó tó da tọwọ́ ẹ̀ lẹ̀.
Ìṣẹ́jú 5. Ẹlòmíì kẹ́ pé àkọ́kọ́ yẹn lè kọ́kọ́ yá, bóyá ẹni tó gbé ti ṣe tipẹ́tipẹ́ bọ̀, ìkejì yẹn láti gbé fúkẹ́ díẹ̀. Ìyẹn ló máa jẹ́ kí obìnrin náà wà dáadáa, kó náà rí ṣe orgasm. So nípa báyìí, bí ìyẹn ṣe rí nìyẹn. Èèyàn gbọ́dọ̀ kọjá àyè ẹ̀.
Kọjá yìí.
Ìyẹn la ṣe ṣàwọn oògùn yìí pé naturally a ṣiṣẹ́, èèyàn á dẹ̀ wà òkè.
Ó dà, lórí ní tẹ́ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan pé bí èèyàn bá jẹ́ bí ọmọ ọdún 18, 18, sí bí ọmọ 30 ọdún, pé kò yẹ kó ju ẹ̀mẹrin lọ lọ́sẹ̀.
Ẹ̀mẹrin lọ́sẹ̀ ti wà òkè fún.
Tó bá jẹ́ pé ojoojúmọ́, tó ráwọn kan wà tó pé every day, ojoojúmọ́ wọ́n resume lọ́sàn-án tàbí láàárọ̀ ńgbà míì wọ́n tún close, tó bá tún di bí òru wọ́n tún resume, àbí ìdájí wọ́n resume, wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Ṣé rí ní tẹ́sán yẹn? Ìtàbí sọ bẹ́ẹ̀ ni pé níbi research tá a máa ń ṣe níbi oògùn ìbílẹ̀, a rí i pé tọkùnrin bá release lẹ́ẹ̀kan, ń ta lè fi wé ní pàǹtì ẹ̀jẹ̀ kan. Ṣùgbọ́n pàǹtì ẹ̀jẹ̀ tó wá release yẹn, kò sí tó burú nù ẹ̀. Àwọn kan àti pé ara wọn tètè ń produce, wọ́n ní white blood cells tó tètè táyé produce ẹ̀jẹ̀ fún wọn, tó yẹ pé ẹ̀jẹ̀ wọn sáré produce padà. Tó ti ń sìn. Ṣùgbọ́n ẹ̀lẹ́gbẹ̀ẹ́ àti pé tó bá fún èèyàn lẹ́jẹ̀, ó máa lọ, òun fẹ́ máa lọ sùn lé ni.
Ẹ tó bọ̀, ṣùgbọ́n tó bá jẹun tó dáa.
Tó bá jẹun tó dáa, bọ̀ tó bá ti wá age, tó bá ti ń lọ sí, ó ti ń lé ní 50, tó ti ń sìn, kò sí bóyá lè jẹun tó dáa tó, kò lè máa bóbìnrin sùn ní ojoojúmọ́ fún 30 days. Tó ti ń sìn, ìyẹn lè wá fi rí ẹlòmíì, defence ara rẹ̀ á ti low. Tí àṣẹ kiri bá kọlù báyìí, ó máa wó lulẹ̀ ni. Ní tàǹtà sọ nìyẹn pé ọkùnrin tó wá sì wà níbi age yẹn sí 30 years, kó gbìyànjú kó má yẹ kó ju ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ lọ.
Precaution téèyàn lè fúnra èèyàn nu Kéèyàn discipline ara èèyàn.
Tó lè fún èèyàn. Discipline ara ẹ̀.
Ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ ti tó.
Ó ti tó. Lẹ́yìn tó wáyé pé àgbàlagbà.
Ìyẹn ọjọ́ 4 lọ́sẹ̀.
Ọjọ́ 4 lọ́sẹ̀, lẹ́ẹ̀mẹrin lọ́sẹ̀. So ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ wà lè ṣe méjì méjì o.
Ẹ̀hẹ̀n, ó lè ṣe láàárọ̀, kó ṣe lọ́sàn-án, kó tún fi bí ìdájí kó fi há.
Tágbára ẹ̀ bá gbé, ṣùgbọ́n ká ṣọ́ra nítorí pé àlàáfíà wa yẹn òun jẹ́ pàtàkì. Kò sí bí èèyàn ṣe lè like èèyàn tó, má o like ẹnìkan, like ẹnìkan tó, máa like ẹnìyẹn járe ẹ lọ, torí pé àlàáfíà lẹ́nìyẹn náà fi tó fi like ẹ. Tó bá ti wáyé pé kò sálàáfíà mọ́, olú ẹ ti lọ kú, òun náà ló máa lọ gbé yẹn sọnù. Ẹni tó lóun like ẹ á dẹ̀ lọ gbé ẹ sọnù. Kò sẹ́ni tó máa like èèyàn tí wọ́n rí pé òun tó máa para ẹ̀ tán tó máa gbé síra.
Tàbí tẹ́ni yẹn wá useless lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ni. So nípa báyìí, àlàáfíà ara wa, ara ẹ̀ náà ni pé ká ṣọ́ra fún tá à ń jẹ, ká ṣọ́ra fún tá à ń mu, ká ṣọ́ra fún àfọ́fà tí mo yẹ sọ. Mo sọ nípa pé àfọ́fà máa ń fa àìsàn. Mo sọ nípa pé tí a máa ń jẹ sẹ́nu máa ń fa àìsàn. Mo sọ nípa pé kí èèyàn fúnra rẹ̀ ìbóbìnrin ṣe ìmọ́tótó, àìṣe dáadáa déédéé, ó máa ń fa àìsàn.
Àìsàn.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tó jẹ́ ọ̀tá ń fa àìsàn ṣèyàn.
Àwọn ọ̀tá, àwọn èèyàn bí.
Àwọn èèyàn bí ń fa àìsàn ṣèyàn, wọ́n ń ṣekú pààyàn, kò sí tí wọ́n lè ṣe. A máa gbìyànjú lẹ̀. Gbogbo eléyìí ni oògùn ìbílẹ̀ ó la ọ̀nà àbáyọ lórí ẹ̀ sílẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ká tó kù ńbẹ̀hùn, torí a tún bọ́ sí orí nǹkan míì nísìn. Àwọn obìnrin míì, wọ́n máa ń complain pé abẹ́ àwọn ń rùn, abẹ́ àwọn ń rùn, wọ́n lè máa rùn bí ẹja tútù tó ti bí ẹja ọjọ́ kejì àbí ọjọ́ kẹta. Abẹ́ lè máa rùn bí òkú eku. Má bá ká obìnrin míì mọ́ kinní báyìí tán fẹ́ bá a lò pọ̀, ọkọ ìyàwó tí ń bá ṣe kinní báyìí yóò di tọ́ ẹnu báyìí ni, òórùn ni.
Ó máa ń ṣẹlẹ̀ báyẹn.
Kí ni ń fà yẹn?
Ṣe rí, àkọ́kọ́ ni pé sperm obìnrin, ó máa ń rùn bí ẹyin ẹdìyẹ. Nítorí pé ẹyin ló wà nínú ẹ̀. Ẹyin tó wà nínú ẹja, ẹyin náà ló wà nínú èèyàn. Ẹyin tó wà nínú kinní yẹn, the same thing náà ló wà níbẹ̀.
Pé element kan náà ni wọ́n ní.
Element tó wà níbẹ̀ ṣe ti ń sìn. So ohun tó fi jẹ́ pé wàá fi ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi wà lọ́tọ̀ọ̀tọ̀ tiẹ̀ ni wípé ẹni tí ó produce ẹyin yẹn á produce irú Irú tiẹ̀ náà ló máa produce jáde, ló máa produce jáde.
Irú tara tiẹ̀.
So sperm obìnrin àbí inú obìnrin míì tí wọ́n ti ń ba ṣeré, tó wáyé pé ó ti ń ṣe omi ìdùnnú jáde díẹ̀ díẹ̀ ṣe ń sìn, ó lè máa rùn bí ẹyin tí mo sọ yẹn. Ṣe ń sìn. So but ètò àti pé tó wá rùn bí ẹja àbó rùn bí òkú eku, ìyẹn tó lè fa, ẹlòmíì ó ní infection.
Òkú ẹran.
Òkú ẹran. Ẹlòmíì ó ní infection tó ṣe ń sìn, infection yẹn ó lè fà á kó máa mú odò yẹn jáde. Then obìnrin míì tó pé ṣe parí nǹkan oṣù ẹ̀, ṣe pé ẹ̀jẹ̀ tó ti kúrò nínú ara yẹn, tó bá wà nínú ẹ̀ tí ò tí ì fọ́ jáde tán, tẹ́jẹ̀ bá wà ń bẹ́, ó máa bàjẹ́ sínú. Níbi àìṣèmọ́tótó tẹlòmíì, á máa rùn òórùn òkú nǹkan, nítorí pé ẹ̀jẹ̀ fún ara ẹ̀, òkú ara èèyàn ti gbé jáde. Tó bá ti wá bàjẹ́, á máa rùn bí èèyàn tó bá ti kú. So àìṣèmọ́tótó níbi menstruation obìnrin míì, ó máa ń fà kí abẹ́ ẹ̀ máa rùn.
Ọ̀bùn máa ń fà ìwọ ọ̀bùn.
Ọ̀bùn máa ń fà. Ṣé àmì ti yẹn sìn? So obìnrin láti gbìyànjú kó fọ ara ẹ̀ dáadáa, kó fọ ojú ara ẹ̀ dáadáa, débi pé àwọn ẹ̀jẹ̀ tó máa wà níbi tó máa sá pàlàpàlà after menstruation yẹn, kó fọ jáde. Tó bá ti pẹ́ lára, ó lè fa òórùn fóbìnrin. The infection lè fà. Then obìnrin fún ara ẹ̀, ẹyin inú obìnrin ó máa ń rùn bí ẹyin normal ẹyin náà ni. Ṣé àmì ti yẹn sìn? Yẹn ni máa fi róbìnrin mi tó yẹ pé àtọ̀ tó ń ṣe ovulation period wọn yẹn, tí ó máa ní discharge tó wá gbé símú, tí ẹni tó yẹ pé ẹyin ẹ̀ pọ̀ nínú tiẹ̀ gan, ó máa rùn bí ẹyin ni. Irú àwọn bẹ́ẹ̀, kọkùnrin wá ti sùn wọn, kì í pẹ́ bímọ. Ṣé ni? Àwọn kan wà tó pé tí wọn ò ní rùn rárá rárá. Irú àwọn bẹ́ẹ̀, ovulation egg wọn tó máa ń jáde ara wọn yẹn kò pọ̀ tó àwọn ti bí yẹn ló fi fà á.
Àwọn obìnrin kan, complain wọn ni pé nǹkan oṣù àwọn kan máa ń ṣe ségesège. Tó bá wá ní on the 5 June, nígbà bá di July, ó lè jẹ́ pé on the 15 yóò wá. Èmi ò mọ̀ bá ṣe máa calculate ẹ̀ ṣá o, wọ́n ṣàmọ́ ní ṣe ségesège, èmi ò mọ̀.
25 25 days ní tẹlòmíì. Tẹlòmíì máa pé kínní. Ṣé rí àwọn yẹn tó lè fà tí.
Kì í wá ṣe yẹn nìkan o, ẹ jẹ́ ń tó gbogbo ẹ̀. Ẹlòmíì ní ṣe ségesège, ẹlòmíì ní tòun rùn, ẹlòmíì ní nǹkan oṣù tòun yọ̀, ẹlòmíì ò tiẹ̀ ní kò wá déédéé.
Yes, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹlòmíì máa ń pọ̀ tẹ́lẹ̀, ó lè kàn déédéé wá lóṣù kan kó kéré. Àwọn òkú sóun lóyún ni.
Ohun tó lè fà á pọ̀. Ara ẹ̀ ní ìtafẹ́ sọ yìí. Tí obìnrin bá ti ń dàgbà, tó bá ti ń lé ní 40 years, nǹkan oṣù ṣe tẹ̀tẹ̀lẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí máa dínkù. So ó máa fún ní sign pé ó fẹ́ wọ menopause. Ara ìkànnú ẹ̀ nìyẹn. Then another one tún ní pé tí obìnrin bá ní ẹ̀wọ̀n tó ti lo bí family planning rí, family planning yẹn ó lè fà á kí ẹ̀jẹ̀ yẹn kàn ya, kó máa pọ̀ jù tàbí kó má tó mọ́, kó wá máa ṣe ségesège ségesège. Tó bá rí ní bí on the 5 lẹ́nìí, ó lè rí on the 10 jọ́ mi, ó tún lè di jọ́ ńgbà míì. Ẹlòmíì láàárín 30 days, ó lè rí lẹ́ẹ̀mejì. So àwọn nǹkan oṣù tó lò yẹn, ó ti yí ọwọ́ kínní yẹn padà. Then ẹlòmíì wà.
Ẹ family planning, ẹ ẹlòmíì wà, ẹ má gbàgbé ní tẹ́ fẹ́ sọ o. Family planning, ẹ sọ pé oríṣiríṣi ni family planning. Ẹ ní tìbílẹ̀ náà wà tẹ́ ẹ máa ṣe fáwọn èèyàn.
Tìbílẹ̀ wà, olórùka ẹ̀ wà.
Olóòka wà.
Olórùka bá tó máa jẹ́ kó kalẹ̀ máa Bẹ́ẹ̀ ni.
tí ó kàn tó ká bọ́wọ́ lásán. Ẹ sì pé gèdè sí.
Olóńgbò kò sí gèdè.
Ewé àtegbò náà ni.
Ewé àtegbò ni. Ewé àtegbò ni. Ṣe rí àwọn bàbá wa, wọ́n ní research tiwọn. Wọ́n ní research tiwọn. Ẹ rí nídìí pé mo sọ níjọ́ tá à ń sọ̀rọ̀ nígbà tí wá síbí, mo ní wípé wọ́n máa ní pé ẹmọ́ máa ń bímọ rẹpẹtẹ. Wọ́n ní àbímọ ilé mọ́ ń tẹ mọ́. Àṣẹ tí Ọlọ́run fi sára ẹmọ́ tó fi ń bímọ rẹpẹtẹ yẹn, kí lágbájá máa bímọ bẹ́ẹ̀. Ṣé mi ti yé ń sìn? Then àwọn àṣẹ mi tún wà lára àwọn ẹranko míì. Tẹ bá rí àwọn ẹranko míì, wọn kì í bí ju ẹyọ kan lọ. Tó má dẹ̀ bí kan lénìí, kó tó bí míì, yóò tọdún 5. Àwọn ẹranko bẹ́ẹ̀ ò pọ̀. Àwọn àṣẹ ara wọn yẹn náà máa fi ṣe pé lágbájá, ọmọ tó bá ti ń bí o, kó máa fún ní gap, kó máa pọ̀ rẹpẹtẹ. Ṣé mi ti yé ń sìn?
Ok, ṣé irú àwọn family planning irú yẹn ṣó ni ó máa ń kọ̀ sí tẹ̀ sọ nísìnyí pé?
Bẹ́ẹ̀ni. No, àwọn ẹ̀kọ́ ló ń cause ẹ̀. Àwọn tó máa ń sábà cause ẹ̀ ni pé tó yẹ pé nígbà tó bá lò ó, tó bá dé inú, ohun tó máa ń jẹ́ kí obìnrin ní, tó máa ń jẹ́ kó hormones tó máa ń jẹ́ kó obìnrin lè ṣe nǹkan oṣù, á lọ dé pa. Tó bá ti díbẹ̀ yẹn pa, nígbà tó bá ti ṣe nǹkan oṣù, kò ní release egg, so wọn ò ní lè fún lóyún. So ibi tó bá dé pa yẹn, tó bá padà yà, tó bá ní pé ok, mi tẹ̀fẹ́ mi tiẹ̀ ṣe mí lókè ní mo fẹ́ bímọ, kí ni ìwà ní tètè dáhùn mọ́. Then tẹlomi wà tó yẹ pé tiẹ̀, nígbà tí kíni bá ti di pa báyẹn, kíni a máa ṣiṣẹ́, máa fluctuate, iṣẹ́ máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, so ọ̀bọ yẹn máa ń fà á. So obìnrin tó bá rí pé Nǹkan oṣù wọn kò ṣe déédéé, ó ń ṣe ségesège, òun la ṣe a máa ń prescribe Oskonto herbal flusher yẹn la máa ń fún wọn. A ṣe capsule ẹ̀, a ṣe olómi ẹ̀, òun náà máa lò. Ṣe rí Oskonto yìí, àbáwọn àgbà ṣe máa ń lò ní pé wọ́n máa ní pé kọ́ mix ẹ̀ pẹ̀lú omi ọsàn wẹ́wẹ́. Tí wọ́n á mix ẹ̀ pẹ̀lú omi ọsàn wẹ́wẹ́.
Ẹgbẹ́ dúró náà.
Tí wọ́n á mix ẹ̀ pẹ̀lú omi ọsàn wẹ́wẹ́. Ó ní títí ẹ̀sìn.
Oskonto.
Oskonto mixture nìyẹn.
Herbal flusher.
Tó bá lò pẹ̀lú omi ọsàn wẹ́wẹ́, nǹkan oṣù yẹn máa wà, ó máa release, ó máa jáde dáadáa. So ó máa yọ àwọn ìdọ̀tí yẹn kúrò lára. So òun ṣiṣẹ́ fún
Obìnrin ó ṣe nǹkan oṣù wọ́ọ́rọ́wọ́.
Wọ́ọ́rọ́wọ́.
Láì nínira.
Láì nira. So bí àwọn yẹn ṣe rí nìyẹn láì ṣe àwọn nǹkan yẹn. Then àwọn míì wà tó pé tí ẹlòmíì tó pé yá pé àwò níwèé pé ó ti ń dàgbà, ó fẹ́ wọ age menopause ni. Níta wá ń bèèrè lọ́wọ́ àwọn yẹn ni pé kí ni history ilé wọn, níta pé àwọn tó bí òun fúnra rẹ̀, àwọn kan àti pé nídìílé wọn, tó wọ́n sì ń wọ 55, wọ́n sì ń ṣe nǹkan oṣù. Wọ́n wọ 60, wọ́n sì ń ṣe nǹkan oṣù.
Àjẹbí ni.
But àwọn kan àti pé tó àti lè wọ 40 báyìí, wọ́n ti ń rí sáì pé kí ni ẹ̀ ti fẹ́ máa ṣe kíni, So bóyá rí ní oríṣiríṣi nìyẹn.
níran níran tiẹ̀.
So àwọn ewé àti egbò ó kápá ẹ̀, but kò sí ní tó kápá ẹ̀ pé kóbìnrin máa wọ menopause. Kò sí ní tó kápá yẹn ju pé àsùtẹ́ pé ó ṣe kó sì máa rí nǹkan oṣù yẹn kó lò, kí nǹkan oṣù yẹn kó wá, kó dẹ̀ wà dáadáa. So nípa tìyẹn nìyẹn. So àdẹ̀túnṣe àwọn oògùn irú Lego herbal mixture yìí, Lego herbal mixture lélẹ́yìn, òun ló ṣiṣẹ́ fún àìsàn iṣan ara. Ẹ rí i pé iṣan òun ló káàkiri gbogbo ara wa. Tí èèyàn ti rí pé ara ń wò òun ní gbogbo ìgbà, àbí èèyàn bá rí nírí pé òun ní ìfúnpá gíga, àbí èèyàn rí pé òun ní cholesterol, a máa prescribe Lego Tó high.
tí cholesterol high àbí?
Lego yìí àti Oskonto la máa ní kó ń tàn máa lò. Tó máa ṣe náà ni pé ẹ̀jẹ̀ tó bá ti ń dúdú nínú ara, ó máa yọ. Ẹ̀jẹ̀ tó bá ti ń dì, ó máa yọ. Kò jẹ́ kéèyàn ní àìsàn stroke. Blood purifier dẹ̀ ni. Gbogbo tó bá jẹ́ pé ìdọ̀tí sẹ́gẹ̀dẹ̀ tó wà nínú iṣan ara, Lego herbal mixture yìí ó kájú ẹ̀. Ẹ rí i pé oògùn yìí, oògùn táwọn bàbá bàbá tiwa ti ṣe ni, oògùn ìran tiwa ni. Láti máa ń tẹnumọ́ Lego herbal mixture. Àwọn èèyàn dẹ̀ ń lò wọ́n bá bẹ́ẹ̀ o. Àwọn èèyàn ń lò wọ́n ń bá oògùn yìí bẹ́ẹ̀. Kí ló fà á ni pé nígbà táwọn bàbá tiwa máa ń ṣe oògùn yìí, a ní ìkòkò nínú ọgbà wa, nínú ilé wa ń gbà náà, lágbàlá wa. Ṣé ẹ rí inú ìkòkò yìí, àgbo tó wà nínú ẹ̀ rèé. Tẹ́ bá débi àgbo yẹn, nǹkan tó bá bá ní pé ẹ máa bá ìdí oríṣiríṣi lórí ẹ̀ ni. Tí ẹ bá ti dé, òun lẹ máa fún. Kò sí tó lè máa ṣe ń tọ̀hún tó bá lò á gbádùn. Bá ṣe máa rẹ́ ń bẹ̀ ní àgbo tútù ni. But nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́, tá a ṣe research, la wá rí i pé a gbé oògùn yẹn lọ sí lab pé oògùn yẹn, kí ló ń ṣiṣẹ́ nú ara ẹ̀? Wọ́n ní ẹ̀ kò ń ṣe pé tó pé ń yọ̀dí yẹn ló ń fà á. Iṣẹ́ tó máa ṣe lára egbò tó wà nú ẹ̀ yẹn ni. Tá a bá ti preserve ẹ̀, kò sí problem lórí ẹ̀.
Àìmọ̀ làwọn bàbá fi ń jẹ́ kí ìdè wà ń bẹ̀ ń gbà yẹn.
Wọ́n fi ń ṣe ń gbà náà. Wọ́n ní nǹkan tó ọmọ nǹkan tó fi ń preserve nǹkan, a bẹ̀ sí preserve ẹ̀ ṣe ti ń sìn.
Nínú ìmọ́tótó.
Nínú ìmọ́tótó pẹ̀lú àdẹ̀ṣe àtúgbà òtẹ̀jọba sí. Wọ́n tún bá ta pharmacy káàkiri ń sìn. Wọ́n ń ta káàkiri. Ó wà ní Amẹ́ríkà, ó wà ní New York, ó wà ní Indianapolis lamẹ́ríkà, ó wà ní London, ní Manchester.
Ó ti dé London báyìí?
Ó ti wà ní London.
Torí àwọn ará London máa ń béèrè bí oògùn Babaládò, Lego herbal mixture, Oskonto, àwọn ará London sáwọn ò ní ní ní.
Ó ti wà ó ti wà ní Manchester ló wà. Ó wà ní Manchester ló sì wà. So a sì à ń wá lágbàtà nínú London
Ok, ẹ ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ti London ni.
Bó wà Manchester ní UK náà ní gbogbo ẹ̀. So àwọn oògùn yìí, àwa ṣe, àwa preserve ẹ̀ títí yé sí débi wípé bó ṣe bàbá iṣẹ́ yẹn sìn, ó lè lo ọdún 5 tí yẹn kò ní ṣe.
Ṣé ẹ ti kọ expiry date náà ti wà bẹ́ẹ̀?
Wà ń bẹ́ẹ̀, títí ń sìn wà ń bẹ́ẹ̀. Ilé ìsìn àṣẹ ní 2022, ó di 2025, 3 years ló máa lò kó tó bàjẹ́. Tó tí yẹn bá lò, gbogbo ohun tó bá jẹ́ àìsàn ara yóò pa oró ẹ̀. Àìsàn iṣan ara, èèyàn fẹ́ ọwọ́ ẹ̀ ń gbọ̀n ni o, àbá rẹ̀ ń gbọ̀n ni o, àbọ̀wọ̀ pọ̀ fẹ́ ní stroke, àbó tí wọ́n ti wá ní stroke rí, wọ́n fẹ́ kó ń gbádùn, Lego herbal mixture ní kẹ́ lò.
Ok, bí òdiwọ̀n Òdiwọ̀n bí ó ṣe lo Lego herbal mixture ti wà ń bẹ̀.
Lego herbal mixture ni. Ó ti wà ń Ó ní leaflet nù.
Ó ti wà nínú ẹ̀.
Ṣíbí 2 láàárọ̀, ṣíbí 2 lálẹ́ ni. Ṣíbí 2 láàárọ̀, ṣíbí 2 lálẹ́ la máa lò ó. Ó ti ní leaflet yẹn tó wà nínú ẹ̀.
Gbogbo kinní yẹn.
Ó wà nínú ẹ̀ lọ́nà lọ́nà nìyẹn. Ṣíbí 2 láàárọ̀, ṣíbí 2 lálẹ́, òun náà máa fi máa lò ó, ti wà nínú ẹ̀.
2 lálẹ́.
So téèyàn bá ti ra Lego herbal mixture anywhere tó bá ti wà fún àìsàn iṣan ara, ẹ̀jẹ̀ ń dì ní o, àbí cholesterol pọ̀ lára ní o, àbí ọwọ́ wa ń gbọ̀n, ó fẹ́ máa ṣe ségesège, àbí wàá ní stroke tó yẹ pé ẹ̀ tán pè ní pé mo sọ pé nípa stroke pé méjì ló ń fà á. Ischemic stroke wà, then hemorrhage stroke náà wà, tó pé iṣan inú brain ó máa burst. Ìkan àti pé ó kàn máa dí ni, èyí tó bá dí yẹn, Lego herbal mixture la fi ń treat ẹ̀. Tó ti ń sìn.
Tí iṣan inú ọpọlọ bá
Tó bá di, ẹ̀jẹ̀ dúdú di, àbí ọ̀rá ló di débi pé message wàrà ìdébì kan, ibẹ̀ yẹn máa paralyze, because apá wa yẹn sìn, iṣan tó ń wá sí ìbàyẹ̀ ọ̀tọ̀. So nínú brain yẹn sìn, tó bá ti wá block, á kàn ní pé kò dé ibà yẹn ni. So òun la máa ń lò fóun. Ó máa through inú nǹkan yẹn. Lego herbal mixture òun ni kí ẹ lò. So nípa kéèyàn ó tọ́jú ara, Ọlọ́run ti dá ewé àti egbò fún àwa ọmọ ẹ̀dá ènìyàn, débi pé kán tí aka tó dáyé ni ewé àti egbò ti wà. Ọlọ́run tó na ayé, ó ti mọ̀ pé táwọn arábìá dé nílé ayé, kí náà máa jẹ? Àwọn tó mo fẹ́ dá yìí, wọn ò ní ṣe kó má sick. Tí wọ́n bá sick, kí náà máa lò sí ló fi dá ewé àti egbò.
Ọ̀pọ̀ àwọn èèyàn wa tí wọ́n tiẹ̀ sí Nàìjíríà, tó wà lókè òkun lọ́hùn, nínú òtútù, ọ̀pọ̀lọpọ̀ ó wù wọ́n bíi pé káwọn máa rí àwọn àgbo ìbílẹ̀ tiwa Tó jẹ́ tiwa, káwọn máa rí lò.
wọ́n rí lò.
Pàápàá ṣe mọ̀ pé ó dàbí pé òtútù tó bá pọ̀ náà, ó ní àwọn àléébù kan fára.
Ó ní àléébù.
Bí àwọn àléébù wo?
Ó ní àléébù. Ṣé rí, ẹ máa wò tí ẹ máa fọwọ́ dá gbà báyìí, bóyá fọwọ́ dá yẹn, tátẹ́gùn àti lè fẹ́ síbẹ̀, ibẹ̀ á dẹ̀ máa wú. Ibẹ̀ á dẹ̀ máa wú. So n tó ń fa arthritis, tó ń fa egungun sísán, òtútù ló pọ̀ jù ní tó fà á.
Sangun sangun kọ́hún.
Bẹ́ẹ̀ ni, òtútù òun ló fà á, nítorí pé tátẹ́gùn yẹn ti tutù, tó bá ti ń ráyè wọ inú ihò ara, tó ń wọ inú egungun, á máa ròyàn. Tó bá ti ń ròyàn, á bẹ̀ sí máa wú. So púpọ̀ tó ń ṣe àkóbá ni òtútù, ìkọ́nú ẹ̀ ló jẹ́. Ṣe ń sìn tó tí wọ́n ti wá rí pé òtútù ń da àwọn láàmú, òun wà níbi tí òtútù gbé wà, tó wá bẹ̀ sí fa sangun sangun, tó ń fa ara wíwó.
Téegun ń san.
Téegun ń san.
Ara ń wó.
Ara wa ń wo. Ibi joint báyìí, ó bẹ̀rẹ̀ sí ní wú, òtútù ti fẹ́ sínú ẹ̀. Kọ́ máa lo Lego herbal mixture àti HPLD vein àti Osconto capsule.
Lego herbal mixture.
Ṣé tẹ́ bá HPLD vein.
HPLD vein.
Ẹ̀hẹ́n, àwa náà la ṣe. Kọ́ dẹ̀ máa lo Lego herbal mixture àti Osconto capsule. Ṣe rí HPLD vein yẹn, tá bá máa lò ó, a máa ń mix ẹ̀ pẹ̀lú ọsàn ẹ̀wẹ́ àti owó ẹyọ. Owó ẹyọ yẹn ní calcium nínú àti zinc.
Torí ń gbẹ sọ pé owó ẹyọ, ìyá mi já pé ah, ṣé ẹ pé èèyàn tún ti máa ogun kínní àwọn babaláwo kọ́ yìí.
Wọ́n á forí balẹ̀ fún ọkàn. Ah, no, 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 no. Eléyìí ìtọ́jú ara ni níbi ìlànà ìgbàlódé tó jẹ́ ti ìbílẹ̀. Ṣé rí àwọn bàbá nígbà tó ń lo owó ẹyọ yẹn, a máa wò pé kí wọ́n fi lè ṣe. Nígbà táwa náà jáde iléèwé, á padà rí pé owó ẹyọ yẹn, kí ló tiẹ̀ wá nú ẹ̀? Àṣé ó ní calcium àti zinc. Calcium inú ẹ̀ pọ̀ ju zinc ẹ lọ tó wà nú ẹ̀ lọ. Àwọn tó ń sin ẹdìyẹ Ó wà ok.
So ó wà medically proved pé.
Ẹ lọ wo àwọn tó ń ṣe àwọn vet tó máa lọ oúnjẹ ẹdìyẹ, wọ́n á lọ kára wọn ìgbín mọ́, wọ́n á lọ owó ẹyọ mọ́, nítorí pé kí ni? Kí àwọn ẹdìyẹ tó máa ní wọ́sẹ̀wọ́sẹ̀ tó máa ń ṣubú yẹn, kẹsẹ̀ wọn lè nà, kó má bàa máa ẹsẹ̀ wọn máa dúró.
Calcium sì ṣe pàtàkì fún eegun wa.
Eegun ara. Ṣe ti ń sìn? So bí ẹ ṣe rí nìyẹn.
Calcium yẹn ó pọ̀ nínú owó ẹyọ tó ń pè ní cowries.
Bẹ́ẹ̀ni, tó ẹni wọ́n bọ́ sínú ọsàn ẹwẹ́, ó máa yọ. So tó bá ti yọ, ó máa yọ.
Ó máa yọ́ nú ọsàn.
So pẹ̀lú tí a da oògùn yẹn sí, a kò máa lo shot kan lójúmọ́ ni. Ṣé ti ń sìn? Gbogbo àwọn èèyàn tó wà ní ilẹ̀ òkèèrè tó jẹ́ pé wọn ò rí owó ẹyọ rà ní ọ̀hún, owó ẹyọ dẹ̀ wà níbẹ̀, kò síbi tó owó ẹyọ ò sí.
Kò sí àfi.
Etí òkun, ẹja inú odò ni, bíi kíni òun.
Bí crab, bí abala kan náà ṣe wà, bí ìgbín ṣe wà.
Wọ́n máa fọ́n jáde báyìí ni ẹ máa rí ń bẹ̀. Ṣé àmì ti ń sìn? So nílẹ̀ ń báyìí.
Bí ìsáwùrú, wọ́n rántí ìgbà kan àwọn rí ìsáwùrú létí odò àti ẹ̀rí mọ́ ẹ̀. Ayé ti yí.
Ayé ti yí bọ̀ tẹ́yà súnmọ́ ibi tí àwọn odò ìwúrọ̀ àdúgbò yà ń sìn. Ẹ rí pé ẹ rí alákàn bíbà yẹn. Ẹ rí àwọn Ẹ rí akàn, ẹ rí.
Ilé akàn níbí.
So ibi tí wọ́n bá wà, níbi tí wọ́n bá wà ní agbé rí àwọn tó bá wà níbẹ̀. Ṣé ti ń sìn? Kò sí tó tọ́lọ̀ ká kó ńlẹ̀ tó yẹ pé tó wá lọ yọlá pé ààrẹ ní àgbègbè wa tá ti gbé rí.
Tàbá àtọ́jú ẹ̀.
Tàbá àtọ́jú ẹ̀ dáadáa. So Ọlọ́run ti dálẹ̀ fún wa. Ní ti ẹwà àwọn nǹkan míì tán pé irú wọn sọ pé àwọn lions yẹn wọ́n ti fẹ́ máa dínkù nítorí pé àwọn èèyàn Àti fẹ́ẹ̀ pa wọ́n tán.
àti fẹ́ẹ̀ pa wọ́n tán.
Ṣé wàá mi ti ń sìn? So ìmọ̀ ó jẹ́ ká mọ̀ pé gbogbo tó lọ wá dá yẹn o, ó dáa fún àwọn ẹ̀dá èèyàn ni.
Ẹ̀yin, yóò wù mí ká ṣiṣẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ àwọn obìnrin, nítorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní níṣòro àìrọ́mọbí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ní wọ́n pè kíní kan miscarriage, tó yẹ pé wọ́n wá sí ìdíwẹ̀ yóò tún ń lọlẹ̀. Dípò kóyún yẹn dúró, kò dúró. Wọ́n sì ń sọ pé wí àtegbò ìbílẹ̀ bá wa wá ń bí ilẹ̀ wa ń bí ipò gbọ́ kínní yìí, à ń bọ̀ lórí ẹ̀. Mo rí pé ẹ jẹ́ ewé kan bẹ̀rùn, kò sì yé èmi. Ṣe fẹ́ lọ ni àbẹ́ fẹ́ gún un?
Ẹ ṣe olóòtú.
Ẹ jẹ́ ó yé wa o.
Ṣé ẹ rí ewé tí ẹ̀ ń wò yìí? Ewé àlòkérésé ni àwọn bàbá máa ń pè é.
Ewé àlòkèrèsé.
Ewé àlòkérésé.
Bí kọ́lọ̀ méjì ló fẹ́ ní.
Bẹ́ẹ̀ ló ní.
Eléyìí dàbí bíi green, bíi lilac.
Níwájú ẹ̀ ń bí ó lu green, Lọ́wọ́ ẹ̀yìn ẹ̀, purple ni ó wà lọ́wọ́ ẹ̀yìn.
Bí purple.
Ẹ̀hẹ̀, ló wà ní ọwọ́ ẹ̀yìn. Wọ́n ń pè ní ewé àlùkèrèsé. Lẹ́yìn tí wọ́n bá fẹ́ lò ó fún nǹkan míì, tí àgbàlagbà fẹ́ lò ó, wọ́n máa ń pè ní ewé tèmísàn.
Tèmi sàn.
Ẹ̀hẹ̀, so ọ̀nà méjì náà gbà ń lò. So ọ̀nà méjì yẹn náà, ṣé ẹ gbà láì ká sọ fún àwọn èèyàn?
Ẹ sọ, àwọn èèyàn fẹ́ nímọ̀.
Ṣé ẹ rí ewé àlùkèrèsé yìí, tí obìnrin tó bá jẹ́ pé ó ní àìsàn inú láti ní oyún, tó yẹ pé a ti wá rí nírí pé kò sí tí ó ń dà á láàmú mọ́, wọ́n ti ṣe test fún, eléyìí ò dà á láàmú, eléyìí ò dà á láàmú, eléyìí ò dà á láàmú. Wọ́n tó àgbàlagbà máa ní kó máa ṣe ni pé a máa gbo ewé àlùkèrèsé yìí, a máa gbó fún un. Tó bá ti ń gbó fún un, a máa mú, a mú láàárọ̀, a mú lálẹ́, a mú láàárọ̀, a mú lálẹ́. Then ẹ wo èso abèrè, a máa wá lọ̀ ní powder, a lọ̀ ní powder pátápátá, a ní pé kó máa fi yẹn lo omi. A máa fi yẹn lo omi. Ó ti parí. Nǹkan tó máa lò nìyẹn fún obìnrin tó bá ń bẹ lọ́hùn fọ́mọ.
Ok, ó wúlò fóbìnrin tó bá ń bẹ lọ́hùn Yóò bí wẹ́rẹ́ pẹ̀lẹ́lẹ́, yóò lóyún.
lọ́hùn fọ́mọ. A lóyún bọ̀ tí ó wà fún nìyẹn. Then wọ́n tún pè ní, mo ní pè ní ewé tèmísàn. Tá a bá fẹ́ lò ó fún nǹkan míì, bíi pé ọjà ò yá, bíi pé ẹ̀yọ́nú ò tó lára èèyàn, bíi pé ó wà níbì kan, ó dà pé àwọn tó yẹ kó ṣe láàánú ò rí, wọ́n á ní kó lọ já ewé yìí, kó fọwọ́ lù lẹ́ẹ̀mẹ́ta láàárọ̀ kùtùkùtù, kó pè ní èmi lágbájá tèmísàn, ewé tèmísàn, á ní tèmísàn, tèmísàn lé ní o, mo wá ti wá já ewé tèmísàn. Tó wá já ewé tèmísàn yìí, á mú wálé, á lọ wá omi àgbọn, á wá ẹran ẹlẹ́dẹ̀, á wá ẹ̀dọ̀ màálù. Kò ṣe ẹran ẹlẹ́dẹ̀.
Ẹ̀dọ̀ màálù.
Ẹ̀dọ̀ màálù náà máa fi wá sè, náà máa fi wá máa lọ pẹ̀lú ìyèrè, á wá fomi àgbọn sè pẹ̀lú ẹ̀dọ̀ màálù.
Ah, ẹ tún ti fáwọn èèyàn nìkan. So eléyìí báyìí nísìn, ẹni tíṣẹ́ ò lọ déédéé, tó bá ṣe bẹ́ẹ̀ ṣe sọ̀hún.
Bẹ́ẹ̀ ni a ṣe bẹ́ẹ̀ bá ṣe yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá ṣe, àwọn àgbà, àwọn tó bá ń nífẹ̀ẹ́, àwọn èèyàn á nífẹ̀ẹ́, wọ́n á dẹ̀ ṣe láàánú.
Wọ́n á ṣe lóore.
Àwọn tó bá ṣòwò, wọ́n á wọ́n láti bára jà, nítorí pé àwọn tí àwọn bàbá tiwa tí wọ́n ẹ̀rí báyìí sọ ní kékeré yìí, ó ju báyẹn lọ.
Ó tún láwọn iṣẹ́ míì.
Ẹ ó ju báyẹn lọ, ṣùgbọ́n ìwọ̀nba tá a lè sọ pé kí àwọn èèyàn kó kán lọ kó lọ fi dán wò nìyẹn, torí pé ẹ rí ewé àtegbò, àwọn kan máa ní pé ẹ jẹ́ ká proof, ẹ jẹ́ ká kíní kan ara táwọn èèyàn lè lọ proof rèé. Tí wọ́n bá proof ẹ̀, kán pe ẹ̀yin olóòtú kó ṣàlàyé fún yín, àfi tàwọn èèyàn lọ́rẹ ni. Ewé yìí kan já.
Ẹgbọ́n, tó o bá try ẹ̀ wò, bá ṣe rí jẹ́ àmọ́.
ewé àlùkèrèsé, Kẹ́ lọ já, kẹ́ pè ní ewé tèmísàn.
Kẹ́ni ẹ mọ̀ pé ní àpèrèsé.
Àlùkèrèsé.
Alùkèrèsé.
Ẹ kó pè ní ewé tèmísàn. Kó wá fọwọ́ lù, kó já nídàájí.
Yóò fọwọ́ lù lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ kó wá wá omi àgbọn tó pọ̀, bí omi àgbọn olòlò mẹ́ta. Kó wá fi ẹran ẹ̀dọ̀ màálù Kó fi sè jẹ.
ẹ̀dọ̀ màálù. Yóò fi sè àṣejẹ ni.
Àṣejẹ ni. Tó wá ti jẹ́ bẹ́ẹ̀, ó ti parí. Kó kàn ṣàdúrà sí ni. Ó lóhùn kó tó kó kàn ṣàdúrà sí.
Kó kàn pray.
Tó yà lè máa sọ gbọ́n ẹ ní orí kìíní, kí àwọn èèyàn má wò pé àbúrò tako ẹ̀sìn míì. Ṣùgbọ́n à ń sọ ògèdè, à ń sọ àyàn, àbí à ń pa àsán, àbí à ń pa ọ̀fọ̀, à á ṣàlàyé yẹn lọ́jọ́ míì.
Àsán.
Kí ti ń sìn ìyẹn ni wípé ká kàn fi ṣe àṣẹ lórí nǹkan yẹn ni, ṣùgbọ́n Ọlọ́run ti fàṣẹ sí. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bá àdúrà ó gbà, jẹ́ ká
Ọlọ́run ti dá ewé yẹn pẹ̀lú agbára tiẹ̀ àti iṣẹ́ tí ó ṣe fẹ́ dé èèyàn.
Agbára ti tiẹ̀. Tí ẹ bá ti lò ó, kí ìfẹ́ ọkàn wà lára ń tọ̀ wọn ní ká yóò bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́.
Ọlọ́run ló ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Èwo tún leléyìí o?
Ẹ wo eléyìí tá a pè ní ewé imí eṣú.
Ìmí èṣù rèé.
Ewé imí eṣú leléyìí.
Akíkà ẹ̀yẹ́ mi náà fọwọ́ kan imí èṣù kí n yẹ̀ wò.
Ewé imí eṣú nìyẹn.
Ìmí èṣù rèé o.
Ṣé rí?
Ó ládòdó lórí.
Ewé èso ẹgbẹ́ òdòdó ẹ̀sọ́ náà dàbí purple, òun náà ni.
Ó ń ta sánsán.
So irú ewé tẹ̀ ń wò yìí ń sìn, ohun tí a fi ń ṣe tó jẹ́ kókó ni pé nǹkan tí a fi ń ṣe pọ̀, ṣùgbọ́n ara ẹ̀ òun náà ni a fi ń ṣe apààgùn. Tí ẹni bá lọ pé wọ́n tẹ ògùn mọ́lẹ̀, àbí, Ó tẹ nǹkan mọ́lẹ̀, àbí ó di pé ẹlòmíì wọ́n fi nǹkan kàn lára, àbí ẹlòmíì ó lọ súnmọ́ obìnrin tó pé ó lọ yíwọ́.
Ok, inú oko. Wọ́n sọ lọ́ta. Olùmọ̀gùn.
Ká pè
Obìnrin olóbìnrin.
Tí yẹn bá ti, àwọn bàbá máa ń ní lé ńgbà yẹn, wọ́n máa ti rẹ́ sínú agolo bọ́ǹfìtà. So Ìtọ̀ náà fi ń rẹ́.
Sómi ògì náà fi rẹ́ ni ẹ? Ètò èèyàn àbí ti màálù?
Ìtọ̀ èèyàn náà fi rẹ́.
Ètò aláboyún àbí ordinary person?
Ìtọ̀ Ordinary person náà ni wọ́n á fi rẹ́, wọ́n á wá dé pa síbẹ̀. Tí wọ́n á ti wá dé tó wà yẹn, tẹ́ni bá ti lè ní nǹkan báyẹn, wọ́n á lọ gbé tàwọn báyẹn, wọ́n ti ní oògùn. Ẹ wo inú agboolé, wọ́n á ní pé kí ní kan tó pariwo báyìí, àwọn àbá bíi 10 lè gbé oògùn oríṣiríṣi jáde. Kò sí yẹn mọ́. Wọ́n ti gbà lọ́wọ́ wa. Àwọn òyìnbó ti, àwa gan la gbélé, wọn ti ẹ̀ gbà lọ́wọ́ wa gan, nítorí pé Mo sọ̀rọ̀ kan fẹ́nìkan pé àwọn tó gbẹ́sìn wá, tó máa gbẹ́sìn wá ń sìn, àwa á gba ẹ̀sìn yẹn, à ní secure ara wa mọ́.
Pẹ̀lú ń tàwa ní.
À ní ní àdá ńlé, à ní ìbọn ńlé, à lọ́fà ńlé.
Òótọ́ mọ̀ ni. Òótọ́ mọ̀ ni.
À máa ṣàdúrà. Àwọn tó lè gbẹ́sìn wá yẹn, tó bá délé wọn, wọ́n ní ìbọn, wọ́n ní dà.
Bẹ́ẹ̀ ni.
Àbóyìnbó kì í níbọn ni?
Ah, n tún ní license fún.
Wọ́n ní license fún. So àwọn tó gbẹ̀sìn wá yẹn, kò yẹ kó wọn protect ara wọn mọ́ náà. Àwọn bàbá wa yàtọ̀.
Àwọn tó wá ń lo ewé oríṣiríṣi láti fi ṣe oògùn fáwa, àwa tó wá máa ń rà wá bí.
A tún rà lọ́wọ́ wọn.
Wọ́n ní India, àwọn oògùn India dá, oògùn China dá.
Tiwa yìí náà gbà.
Tiwa bá wa
Tó máa débi, tó máa ṣe research, wọ́n lè ṣe research, wọ́n á béèrè lọ́wọ́ yín báyìí báyìí. Wọ́n lè bàbá wa ń gbà mí, wọ́n á bá wa ń bí gbà, wọ́n á béèrè lọ́wọ́ wa kí eléyìí ń ṣe, kí eléyìí tó sọ fún wọn tán, wọ́n á kọ gbọ́ ẹ lẹ̀. Tó àwọn tó máa dé báyìí, ẹ̀kọ́ ìdìbò tẹ́ sọ fún wọn, òun náà lọ ṣe.
Mo rí professor kan ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀, ó ní bóyá 40,000 bí ₦40,000 ló ta ìwé oògùn bàbá ẹ̀.
Tiẹ̀. Ó tàbí
Ó nígbà ìmọ̀ ni ó lóun ti tọrọ ìdáríjì o. Ó tà fún èèbó. Èèbó yẹn medical doctor ni. Ó wá sí Nàìjíríà, ìyẹn wá sí Nàìjíríà láti wá kọ́ ìṣègùn ìbílẹ̀.
Ìbílẹ̀.
Ó ti wá padà sí country wọn, ó dàbí US ló ti wá.
Oògùn tó bá ṣe inú oògùn àbẹ́yẹn, á tún rà lọ́wọ́ ẹ̀.
Ah, ẹ mọ̀ bóyá tiẹ̀ ti tà wá.
Ó ti tà, á ti tà fún.
bóyá wà Chemist wa ń bí tá à ń rà tá ò mọ̀.
So nípa báyìí, Ẹ má yẹ ká sọ tiwa nù.
kíní kan tata sìn.
Tiwa ta ní yìí tá à ń develop ẹ̀ yìí, oníkẹ́ni kájọ parapọ̀, kájọ develop ẹ̀. Ẹni bá fẹ́ wá ìmọ̀, kó wá, kájọ kọ́ra ìmọ̀. Ìmọ̀ kì í ṣara ilé ẹnìkan. Ẹni bá fẹ́ ra àwọn oògùn tá a ti ṣe research lórí ẹ̀, kó wá rà á, kóun náà rí bó ṣe ń rí. Àìmọ̀ ohun tá a ti ń tà síta tó pé ó ti ń dowó fún wọn àwọn náà Nàìjíríà báyìí náà, a lè fi rí foreign exchange náà. A lè tà á káà náà fi rí owó ká wọlé.
pawó
Ẹni ẹlẹ́mi jáde léwé ń sìn, ó lóun ò ríṣẹ́. Bàbá ẹ̀tẹ̀ oníṣègùn ní bàbá tiẹ̀. Bọ́ọ̀tà kó wá kẹ́kọ̀ọ́, iṣẹ́ ti wà lọ́wọ́ yín tó máa ṣe.
wá Kọ́ṣẹ́ mọ́ṣẹ́.
Kọ́ṣẹ́mọṣẹ́, kó náà bẹ̀rẹ̀ sí máa ṣe, nítorí pé oògùn ìbílẹ̀ ń jẹ́ àìló bó ṣe ń lò ní ò jẹ́ kó jẹ́. Ẹni mo sọ pa nǹkan ọmọkùnrin lẹ́ẹ̀kan, tí ẹni bá fẹ́ lo àgbo nǹkan ọmọkùnrin tẹ̀ ń wò yìí yẹn, pílà ṣàgbàdéwé tá a ṣe kalẹ̀ yìí, ọkọ ẹni pé kóun lò báyìí sìn, kó dẹ̀ kó dẹ̀ bá ṣe Kò lè ṣe bẹ́ẹ̀.
kó di gbagidi.
Èyí tó ń ṣe bẹ́ẹ̀ ni drug tó máa ń pa àwọn èèyàn, tó ń di stroke. Nítorí lè máa ṣe ni pé á restore agbára ara, wàá lè máa ṣe normal normal. Kò jẹ́ pé tó bá ti lò ó, tó bá ti lò, tó bá ti wà òkè, ò ní láti lò mọ́. Gbọ́n ọ̀tọ̀hún yẹn, tó bá fẹ́ ṣe ló máa gbé kiri, ìyẹn ò ń ṣe oògùn.
Wàá sáré lò torí tó fẹ́ ṣe ni. Ṣùgbọ́n eléyìí tó bá ti lò, tó bá ti wà òkè, ó ti wà òkè nìyẹn.
Á ti wà lára. Ó máa wà òkè. Tó bá ti bẹ̀ sí lò, á wà òkè, ara ẹ̀ á di ewé padà. Á lè máa ṣe.
Ṣàgbàdéwé.
Ṣùgbọ́n kí wọ́n á ṣe nǹkan tó pé ẹ̀wọ̀n tó ń sáré, wọ́n ní kó má lo drug sáré, kí wọ́n mọ̀ pé kò dáa ni nà.
Bẹ́ẹ̀ ni.
Sọ wọn á lọ máa gbé drug, wọn á mú mu kú mu, nǹkan ọmọkùnrin á wá lélẹ̀, á wá kúkú òjijì. So obìnrin tá a sọ pé fẹ́ tẹ́ lọ́rùn yìí, ó máa dìde fúyẹ́ ni.
Àbí kan yarọ. Kí ló kàn?
Ọlọ́run fún obìnrin lágbára pé ó lè ṣe é bí báyìí, kó láàrin 2 hours, kó tún bọ́ sómi, kó tún ṣe ń bòmí, kó tún ṣe ń bòmí, kó tún ṣe ń bòmí.
Náà ṣe ń ṣe àwọn tó ń ṣe olóṣó ní nǹkan yẹn.
Ah, anáwó ló sọ pé èèyàn mẹ́ta méje lè bá wọn sùn kílẹ̀ tó ṣú náà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn méje lè bá wọn sùn kílẹ̀ tó ṣú.
Ebi ó kàn lẹ́yìn kójú abẹ́ ó fẹ̀.
Ẹ̀hẹ́n, kí lọkùnrin fẹ́ para ẹ̀ fún? So lo nǹkan tó máa fún ẹ ní normal agbára tí wàá lè ṣe déédéé. Òun àfi ṣe pílà, wàá lè ṣe déédéé normal. Kò ní pé pákàleke débi pé ojú àwa lọ pọ́n, orí àmà fọ́ ẹ, á lọ di stroke. Òun náà la ṣe òpó mu sàgbàdéwé fẹ́gbàlagbà tó wọ 70 years, kó máa lo sàgbàdéwé, tó bá bẹ̀ sí lò ó. Àti sàgbàdéwé à ń lò pẹ̀lú bọ́ọ̀lì ọ̀gẹ̀dẹ̀, bọ́ọ̀lì la fi máa kàn án tí a máa ṣe ìta fi kó ẹsẹ̀ ṣe yẹn, a máa fi bọ́ọ̀lì, a máa fi lò ó, nǹkan ọmọkùnrin máa wà normal.
Bọ́ọ̀lì ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gẹ̀dẹ̀ roasted.
Ọ̀gẹ̀dẹ̀, roasted plantain ni.
Ṣé roast?
Tó yẹ pé tí ò pọ́n, tí a bẹ̀ sí lò ṣe normal, kò ní ṣe pákánleke tó máa lọ kóba, tó máa lọ fa stroke. Ẹ jẹ́ ká ṣọ́ àlàáfíà ara wa, ká má torí ìgbádùn kékeré ká lọ sọ ọjọ́ gbogbo tó kù ká lọ sọ́nù. So àwọn ewé tá à ń sọ yìí la fi ṣe ewé imí esú. Tó bá ṣe ewé imí esú yẹn, tó bá ti dà sínú ìtọ̀, tó bá ti rẹ́, àwọn àbá yẹn máa gbé jáde. Ẹ̀ tó bá ti ní ìṣòro kan, wọ́n á bò fún ara ẹ̀, á dẹ̀ sílé, á tọ̀, á yàgbẹ́, á dẹ̀ wà dáadáa. So àwọn ewé yẹn ni a fi ṣe sample fún àwọn èèyàn.
Méjì Ṣe rí méjì tẹ́tí ẹ̀ handle lónìí?
Ewé àlùkérésì àti ewé imí esú.
Ewé àlùkérésé nígbà tí èèyàn bá fẹ́ yín.
Tí a fẹ́ lò fún obìnrin kí inú ẹ̀ kó tẹ́ dẹ̀yọ̀.
Obìnrin tó ń bẹ lọ́n fọ́mọ.
Kó ní ẹ̀dẹ̀rọ̀. Tí a fẹ́ lò Tí a fẹ́ lò fún nǹkan bí nǹkan àánú, nǹkan aṣínà, a máa ń pè ní
Láti lè lóyún. Tèmísàn.
Ewé tèmísàn la máa pè é. A fi rí pé tèmísàn.
Orúkọ méjì tí ń jẹ́ nù.
Máa ń jẹ́ nìyẹn.
Nígbà méjì ní sì ń jẹ́ orúkọ méjèèjì.
Bẹ́ẹ̀ni, tọ́tọ̀tọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
So bó jẹ́ nìyẹn. So àdúrà wa gbà.
Àmín.
Ọ̀rọ̀ àwọn ọ̀dà à ní fi àárẹ̀ ló gbà o.
Àmín o.
Ẹni wọ́n tó bá ti wá rí nírìí pé o wá ń rí àmì tí kì í ṣe tiẹ̀ lára, wọ́n tó ti ń rìn dáadáa tẹ̀lé wá dípò ò lè rìn dáadáa mọ́, máa wò rẹ̀ ràn jáde síta, kó wá lo oògùn ìbílẹ̀.
Àní mo ti rí àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà yìí tí wọ́n gbé wá, ọmọ ẹ̀ obìnrin ló tẹ̀lé wá. Ó wá rìn yẹ́kẹ́yẹ́kẹ́ báyìí, ẹ̀yìn ló ń dùn. Wọ́n á bàbá oògùn tó bá lò lélẹ́yìí, ó wá ní òun kọ́ ló máa sanwó, ọmọ òun ló máa sanwó, wà nílùú ìlú òyìnbó. Àwa bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, ọmọ yẹn ní mo ti ń plan máa gbé bàbá mi lọ sọ́hun yẹn tó máa ṣe sọ́jì, wọ́n máa ṣe kíní kan fún bàbá yẹn. Ṣáà gbàtọ́ bàbá kú lówó, ọmọ ló máa sanwó. Bàbá yẹn ṣáà tẹ̀lé Ohun tó ọmọ sọ.
ọmọ lọ.
Nígbà tí bí wọ́n bá padà rí bàbá yẹn, ó tó bí ọdún kan. Nígbà tí wọ́n padà rí bàbá yẹn, bàbá yẹn wá bá mi ní ibí báyìí ni. Wọ́n wá gbé sí wíṣẹ́, àwọn àǹtí bọ̀. Wọ́n yẹn tọmọ yẹn dá tó kó bá mi rèé o. Ó nígbà tó ń lọ sí ìlú Amẹ́ríkà tó ń kó ń lọ, ó náà ṣáà ṣe sọ́jú lọ́ ṣe bẹ́ẹ̀ fóun. Ó náà bẹ́ẹ̀ báyìí ló ti wà lórí ṣíà yìí.
Wọ́n ní mọ̀ ẹ̀rọ gidi ń bẹ̀ ń.
Wọ́n ní mọ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ àní wọn ò ní. Àwọn nǹkan kan wà tó yẹ pé a kì í fabẹ́ kan. Egungun ẹ̀yìn ò ń ṣe egungun màálù náà.
Ìmọ̀ ìjìnlẹ̀ tàwọn yẹn kọjá bẹ́ẹ̀. Bóyá ìgbàgbọ́ yẹn lọmọ yẹn ní pé ìmọ̀ ìjìnlẹ̀ yẹn kọjá bẹ́ẹ̀.
Ẹ lọ béèrè púpọ̀ àwọn tó ń sọ pé wọ́n ṣiṣẹ́ abẹ lẹ́yìn fún nígbẹ̀yìn, tó bá gbádùn díẹ̀, tó bá yá, á padà máa jókòó sórí wíṣíà ni.
Lórí sítórì ẹni tẹ́ ń sọ yìí, kí wàá ló wá kó ṣẹlẹ̀?
Ó bó ṣe wà nìyẹn o, bàbá yẹn náà ṣe wà dì sí nìyẹn o, bó ṣe wà dì sí nìyẹn o.
Ẹ̀yin sì mọ ọ̀nà àbáyọ pẹ̀lú ewé àtegbò tí òfin ní wúlò.
Ṣe bẹ́ẹ̀ tó mọ̀ ń wá yẹn, àwa tọ́jú ẹni tó mú wá náà, èèyàn kan ló mọ̀ ń wá.
Ẹni tó mú wá ti nírú ẹ̀ tẹ́lẹ̀.
Ṣe rí àwọn oògùn yìí, oògùn tó àwọn èèyàn bàbá ń ṣe ni.
Ṣówó àwọn oògùn yẹn pọ̀ ni?
Ṣówó ẹ̀ pọ̀ tó sọ́jírì ni.
Ó tọ́mọ̀ sí ni.
Ṣùgbọ́n náà èèyàn kì í fi ìbéèrè dáhùn ìbéèrè, ṣùgbọ́n ṣówó ẹ̀ pọ̀ tó sọ́jírì ni.
Ó ti yé mi.
Ṣé ti yé? Nígbà táwọn ní kéèyàn ra oògùn, ta ni pé irú oògùn eléyìí lè gómi sọ yín sìn yìí o, ká ní pé oògùn yìí ó wọ́n ju o 10,000. Ṣé ti yé ń sìn? Tàbá ní pé ó wọ́n ju o 20,000. Iṣẹ́ tó dẹ̀ máa ṣe ó ju iṣẹ́ 200,000 lọ.
Ẹ kàn fi ń ṣàkàwé ni o, kì í ṣe iye tẹ́ ń tà
Iye tá ń tà kọ́ nìyẹn o. Omi ṣàkàwé nìyẹn pé ó pọ̀ ju iṣẹ́ tó máa ṣe lọ. Ṣé ti yé? Èèyàn ò gbọ́dọ̀ ní sùúrù ká burú ó bá òun kó tó wá ní pé ẹ gba ẹ máa ti wà tó ń tọ́jú ara mi. Gbogbo ohun tí èèyàn máa ṣe tí òfin ní tábúrò òfin ní ba tálàáfíà ẹ fi máa pé, nítorí tá a fi ń gbádùn ayé náà ni pé àlàáfíà náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó dára ní pé kò sí ní tá a fi ṣe àǹfààní fún yín láyé ju pé a fún yín lálàáfíà lọ. Tí èèyàn bá ní àlàáfíà, ó fẹ́ lè ní pé kó ń kú. Tí èèyàn bá ní àlàáfíà, kò sí èèyàn tó lè sọ pé kó ṣe òun. So nípa báyìí, ká ṣọ́ àlàáfíà ara wa o, ká tọ́jú ara wa, ewé àti egbò kájú ẹ̀. Kí ni tó ń ṣe é ní àgọ́ ara? Ṣé àti tọ̀ ló di wàhálà fún ẹni? Ẹlòmíà ní òun ò lè tọ̀, bẹ́ẹ̀ náà lèmi sọ pé òun ti ń tọ̀ jù. N tá a máa lò sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì wà á ní àti rìn tá à ń sọ yìí òní tòun débi pé ó ti wá ń tẹ̀ gòlòbà. Ẹlòmíì ti ń rìn yẹ̀kẹ́yẹ̀kẹ́, ẹlòmíì ò tiẹ̀ ti dàgbà, ó ti darúgbó. Ẹbí sèmi bàbá aládò kẹ́ wá gba ewé àti egbò tí ó dájú. Àwọn oògùn wa wà ní New York, ẹ máa ríra ńbẹ̀. Àwọn oògùn wa wà ní Indianapolis, ẹ máa ríra ńbẹ̀. Oògùn wa wà ní Manchester lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa ríra ńbẹ̀. Nọ́mbà yẹn máa kọ́, ó máa hàn lórí screen, ẹ rí kà ńbẹ̀, ẹ ríra ńbẹ̀. Ẹ wá pè mí gan fún ara mi fún tó bá ń yọ yín lẹ́nu láàgọ́ ara. Ìwọ ọkùnrin débi pé àti ṣe ojúṣe lọ́dọ̀ aya ẹ̀, bóyá nǹkan dúdùn àbí ọtí ní gbogbo ìgbà, ó ti sọ ẹ́ di ọ̀lẹ, má bora ẹ̀ pa, jáde síta wá gbé ewé àti egbò tó dájú, wàá gbà pé Ọlọ́run fún ẹnìkan ṣe ju ẹnìkan lọ. Nípa pé ká fi ewé àti egbò tọ́jú èèyàn, Ọlọ́run bá wa ṣe. Kò sí tó ń jẹ́ ká lè máa sọ̀rọ̀ báyìí fatafata ni pé àwọn tó wá ń fún wa ní ìró dùn ní. Tẹ́ bá ń ṣe nǹkan tó wá ń fún yín ní ìró nípa mo ti gbádùn o, mo ti dúpẹ́ o, inú yẹn máa dùn.
Bẹ́ẹ̀ni.
Tó kí ni wàá máa dùn nìyẹn. Lókè òkun ọmọ yẹn ti ń dúpẹ́ lórí ẹ̀. Nílẹ̀ yìí àwọn tó ti mọ̀ á tipẹ́tipẹ́ náà wọ́n sì tún wáyé pé ah bàbá adáwọn oníṣègùn tún ra àwọn oògùn àwọn tó ń bá wa tún ta. Ìwọ tó bá ní kùdẹ̀kùdẹ̀ lára, má bora ẹ pa o. Hypertension ló ń ṣe ẹ́ ni, àbí ìtọ̀ ṣúgà, ẹlòmíì ti tọ̀ yìí tó ti gbẹ, ẹlòmíì ò lè sùn, BP ẹ ti high. Ah, ìpadàpọ̀ BP ò dáa o, ó lè fa àìsàn rọpárẹsẹ̀. Ẹ máa bọ̀ lórí bàbá aládò, ẹ pe nọ́mbà yìí: 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Àdéhùn àwọn alágbàtà káàkiri o, àwọn state tá àti ní àwọn ọjà wa ní Canada ni, ní France ni, ní Spain ni, ní London, náà ní London gangan gan, à ń fáwọn alágbàtà ń bẹ̀ tí wọ́n máa ta àwọn oògùn yìí. Ní tí mò ń fẹ́ ni pé ẹni tó bá ti lórí.
Àwọn tó bá ní grocery store tàbí ẹni tó mọ̀ pé òun fẹ́.
Tọ́ní food store, oníṣẹ́ African medicine store, kọ́ wọ́n á ra àwọn oògùn yìí, kọ́ wọ́n máa tà á.
Àwọn alágbo London.
Kọ́ wọ́n máa rà á, kọ́ wọ́n máa tà á títí ń sìn.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ṣàpọ́nlé fún yín, nítorí pé nígbà tí bá lò tó máa ra oògùn lọ́wọ́ yín, tó bá jẹ́ àpọ́nlé ló jẹ́ fún iléeṣẹ́ yín. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. A ní àwọn oògùn ní oríṣiríṣi. Ìwọ tó bá rí kùdìẹ̀kudiẹ ní ara, tó bá pẹ́ fẹ́ pè mí, pé nọ́mbà mi, kájọ ṣàlàyé ọ̀rọ̀ ètí àwọn ẹni kò rà ní àwọn oògùn, máa ju ibi tó ń gbéra fún ẹ níbi tó bá súnmọ́ ẹ, àbí ká ṣe é ká send ẹ̀ sí yín.
Eléyìí lẹ pè ní Lego Herbal Mixture.
Mixture. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ló ń ṣiṣẹ́ fún Iṣan ara.
àìsàn iṣan ara. Blood purifier ni, ó dẹ̀ máa ń kọ dí àìsàn rọpárọsẹ̀, bẹ́ẹ̀ ni.
Oskonto Herbal Flusher.
Oskonto máa ń fọ èérí inú. Ẹ̀rọ àwọn òyà wa tí wọn ò ṣe nǹkan àlejò mọ́, òògùn tó bá ní kó máa lò rí, Oskonto ní kó máa lò. Gbogbo àwọn èérí inú á jáde, inú wọn ò ní gálábàdì. Ẹ̀rẹ́ lómi, obìnrin mi inú àga wọn á ní pé àwọn máa tó ló máa tó bímọ.
Yóò yọkùn.
Kò dẹ̀ lóyún.
Kò dẹ̀ lóyún ojú.
Ẹ ṣe ń sìn ẹ̀rọ ọkùnrin mi gan ṣe ló máa yọkùn tó nǹkan máa dàbí ẹ tó máa bímọ bí ìbejì. Ọkùnrin náà lè máa lò ó. Ó ní capsule, ó lólómi tètè ń sìn. A ṣe òpómúléró, a ṣe magic ointment. Magic ointment yìí, ẹ̀rọ ni, ẹ̀rọ ni. Tí yẹn bá ní stroke, tí ọwọ́ yẹn fẹ́ máa gan, àbó wá ní stroke tó kò lè dáadáa, á ní kó máa lo magic ointment. Àti fi dá àrà tó pọ̀. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ba, a ò ní jẹ́ rí ogun gbémi ṣùgbẹ́mi tọ̀.
Àmín o.
Ṣe rí ní tí ò gbọ́dọ̀ fi ṣeré rárá, òun náà ní àìsàn.
Eléyìí
Magic ointment ni.
Magic ointment yìí, mo máa ní ìdí ẹ̀fẹ́ èèyàn kan.
Kò sábúrú.
Wọ́n ti sọ̀rọ̀, wọ́n kàn pè mí ni pé wọ́n níṣòro partial stroke.
Ẹsẹ̀,
Ah, àyà mi já, mo ti ní àsọ fún yín náà tẹ́lẹ̀, Ọlọ́run sì ti ṣeun báwọn.
Ẹgbẹ́ tẹ̀ fún wọn. Ṣẹ́ni tí wọ́n sọ ní eléyìí, a ti sọ̀rọ̀ pọ̀, but bẹ́ẹ̀ fi kágbẹ́, òun náà ní àìsàn ojú.
Holy Root Vision Powder.
Holy Root Vision Powder. Tí ojú yẹn bá tí ò bá ríran mọ́, tí ojú yẹn ò bá ríran mọ́, tó yẹ pé omi yẹn ó sì wà níbẹ̀, tómi ibẹ̀ ò tí ì jó dànù, oògùn yìí náà bá wa fi ń ṣiṣẹ́.
Ewé àtegbò pọ́nbélé.
Ewé àtegbò ni. Ẹ rí i pé a ti pé vision root, root yẹn, iṣẹ́ kan tó ń ṣe nìyẹn.
Egbòogi.
N tó máa ń ṣe náà ni pé ẹ rí i pé ojú ẹlòmíì tí ò là, tí ò ríran mọ́ yẹn, ó block ni. Ẹlòmíì wọ́n gbá lójú, ẹlòmíì wọ́n fi nǹkan gbá lójú, àbí wọ́n fi igi gbá lójú.
Ó fojú kọlu nǹkan.
Ojú yẹn ó wá lé omi, ó wá lé ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ìgbà tó máa ká kúrò, ibi tó jẹ́ ìsàlẹ̀ lọ́hùn, ó ti block ẹ̀. Níta bá ní kó máa lò rí. Tí a bá ní cataract, ó ní glaucoma, orúkọ tó bá wọ̀n kan sọ, ẹ jẹ́ ká lọ máa lo oògùn yìí, Holy Root Vision Powder. Ó dáa púpọ̀ fún àìsàn ojúkéyìí. Ojú ń lami ni, ojú ń wò bàìbàì ni, ojú ń rí kurukuru ni, àbí èèyàn ń wo èèyàn kó dàbí èèyàn méjì. Holy Root Vision Powder.
Ẹlòmíì ò lè wa mọ́tò alẹ́.
Ẹ jẹ́ ká lọ ra oògùn yìí. Bó tó bá ti wá rí pé àwọn tó bí ẹ máa ọ́ ní àìsàn ojú, gbìyànjú má jẹ́ kójú ṣèwọ́ o, gbìyànjú kó o ní oògùn yìí lé. Nítorí bá tẹ́ bàbá ẹni bá ṣe bàbá ẹni, ó máa ṣèyàn fúnra rẹ o. Bó bá ti ní eléyìí, yóò kọ́ díẹ̀.
Ẹlòmíì bóyá wí kójú yóò mọ̀ dàgbà pé nǹkan rìn lójú ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò ẹ sáà ni yóò mọ̀ tọ́ bojú.
Gbogbo tó bá jẹ́ àìsàn ojú, àbọ̀ wípé ojú máa ń ṣe àwọn ìran tiyín, àbí èèyàn tiẹ̀ sí ní diabetes tó pé ó fẹ́ padà affect ojú, Holy Vision yìí òní kéèyàn lára. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn, a dẹ̀ ní ti di tá ń wọlé o.
Àmín o.
Nítorí pé ní tá a gbọ́dọ̀ fi ṣe ẹ̀yẹ òun ni àìsàn ojú. So gbogbo ẹ̀yin ará mi, mo ṣe àdúrà ní dédé àsìkò yìí pé a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn.
Àmín.
Gbogbo ohun tó bá ti ń ṣe wá, ẹ jẹ́ ká ṣọ́ra fún àfọwọ́fà. Gbogbo tó bá ti ń ṣe wá ní àgọ́ ara, àfọwọ́fà ni o, ó lè fà á. N tá à ń jẹ, ó lè fà á. Àwọn ìrìn tá à ń rìn, ó lè fà á. Ṣùgbọ́n tó bá ti wá di bẹ́ẹ̀, ẹ dìde kẹ́ ẹ tọ́jú ara yín. Ẹ dìde kẹ́ ẹ yọjú sí mi, Bàbá Aládò, kẹ́ ẹ pè mí lórí nọ́mbà tí ẹ ń gbọ́ yẹn, kẹ́ ẹ pè mí ká jọ sọ̀rọ̀. Àwọn ẹlòmíì wà tó pé wọ́n kàn ní ìdí ìmọ̀ràn lásán ni o. Ẹni máa ń sọ, àwọn ẹlòmíì á pè n tó ń ṣe wá ní n tó ń ṣe wọ́n yìí ò ń ṣe àárẹ̀.
Nǹkan kan ò sí ọ́.
N tó ń ṣe ẹnìkan lọ fúnra ẹ̀ ń sinmi. N tó ń ṣe wọ́n yìí ò ń ṣe ẹ wo, wọ́n sọ̀rọ̀ ifá kan nínú kínní, àwọn àgbàlagbà tá a gbọ́ lẹ́nu wọn. Nítorí pé ẹni táwa ń ṣe yìí, ewé àti egbò pọ́nbélé ni, a foríbalẹ̀ fún nǹkan kan.
Kò sí.
Ṣùgbọ́n nínú àwọn ẹ̀kọ́ Yorùbá, òun ni àwọn odù ifá wà. Wọ́n ní arábìnrin kan wà tó yẹ pé òun àtọkọ ẹ̀ máa ń jà ní gbogbo ìgbà. Ó wà sọ́dọ̀ babaláwo. Babaláwo wá sọ pé dàkọ̀ gbá kínní kàn fi sẹ́nu lásán. Tó bá ti fẹ́ sẹ́nu, ọkọ ẹ kò ní bẹ́ẹ̀ jà mọ́.
Pé bọ́kọ ẹ bá ti fẹ́ bínú sí ọ, sáà sọ ẹnu.
Ṣáà sẹ́nu. Ṣé ti ń sìn ṣáàjú sẹ́nu. Tọ́kọ ti bẹ̀rẹ̀ sí bàjá, òun náà ti sọ sẹ́nu. Ó wá rí pé ilé wọn ti wá tòrò, kò sí jà mọ́. Wá padà dúpẹ́ fọlá nǹkan fún bàbá yìí pé bàbá, mo wá dúpẹ́ o, kì í jẹ́ fún mi, kí ni ẹ ṣiṣẹ́ gan.
Ọkọ mi ti wá like mi bí kì í tiẹ̀ bú mi mọ́.
Ó ti like mi, bàbá yẹn ní pé Kò ń ṣoògùn la fún ẹ. Nǹkan tá a kọ fún ẹ náà ni pé ẹnu ẹ òun ló fẹ́ kó bá ẹ, jẹ́ kó ẹnu ẹ ó pàdé.
Panu mọ́.
So àwọn ìmọ̀ràn bẹ́ẹ̀ wà fáwọn èèyàn táwọn àgbàlagbà máa ń fún àwọn èèyàn. Tó bá pè wá, ètò bá jọmọ́ ìmọ̀ràn, á fún wọn. Tó bá jọmọ́ pé wọ́n ra oògùn, á fún wọn. Ètò jọmọ́ pé àwọn ètò bá gbé rí oògùn rà ní àgbègbè wọn, á júwe fún wọn. Àwọn oògùn wà ní pharmacy káàkiri Nàìjíríà. A lè ní ọ́fíìsì nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà.
A tún ní ọ́fíìsì ní Ègbè ní Ìkọ̀tún.
Ìkọ̀tún Ègbè.
A ní ọ́fíìsì ní Ìkòròdú. A ní ọ́fíìsì ní Matogun, ní Jọlá Oṣó bus stop, Matogun. Ẹ rí àwọn oògùn ara ń bẹ̀. Ṣùgbọ́n nílùú Abẹ́òkúta tá a wà yìí, tí a gbé fáàmù wa sí, tá a gbé ń dáko, tá a gbogbo tá a fi ń ṣe kí n sí, ọ́fíìsì wa nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta. Nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Àmín.
Nọ́mbà yìí kẹ́ ẹ pè lẹ́ẹ̀kan sí: 08028121088, 08028121088. Àdúrà wọ́n gbà ọ́.
Àmín o, àdúrà wo gbà o, a ní fi àìsàn lògbà láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, tẹ́ ẹ máa ń fi ayọ̀ àti ìdùnnú wo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ayọ̀ àti ìdùnnú Ọlọ́run kò ní í tán lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Àmín àṣẹ Èdùmàrè. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Yóò tún dijọ́ mi tí ẹ tún máa pàdé mi àti bàbá Aládò lórí ètò tí ń mú kí ara wa ó yá gágá, ká mára le, kára wa ó le koko bí ọ̀tá. Àní fàìsàn lògbà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀, tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.